Daddy, ẹ ráyè láti lè gbé ẹni tí mo gún ní gò kẹ́ ẹ lọ sín.
Of course.
Ẹ ò ní time láti jẹ́ kí ayé mi balance bó ṣe dágun.
Déwálé, kí ló
Ẹ dẹ̀ wo mi lọ, ayé mi dẹ̀ wọ̀ ọ́.
Kí ló tún gbédè yìí?
Kí ni mi ò gbé dé? Ṣojú òtí yín gbà tẹ́yìn fẹ́ send káàdì ₦1,000 sí mi.
N tí mo ní lọ́wọ́ ni mo send sí ẹ.
Tẹ́ ní lọ́wọ́ lẹ send sí graduate tó yẹ kó ti wà lẹ́nu iṣẹ́ tó ń dá mi dúró bí àkọ́kọ́, wọ́n dá mi dúró bí ẹ̀kejì, mo béèrè, wọ́n ní kò sí reason. A lọ síbi kìíní, a lọ síbi kejì, wọ́n sọ fún mi níbi àdúrà yìí pé kìíní yóò ṣojú lásán, wípé káwá àkọ́kọ́ ṣe sí.
Ẹ àwọn náà dákẹ́.
Ìkílẹ̀ wá ṣe sí. Àwẹ̀ ọlọ́jọ́ 7 tí wọ́n yàn fún mi, ṣe bẹ́ẹ̀ mi gbà tèmi? Ọlọ́jọ́ 3 tí wọ́n yàn fún yín gẹ́gẹ́ bíi bàbá, ṣé bí ọjọ́ kejì ni mo wọnú ilé tí mo bá yín tẹ̀ mú gàrí àti mọ́ínmọ́ín?
Wọ́n ní kí n support ẹ ni o.
Wọ́n ní kẹ́ ẹ support mi ni. Ẹ support mi ni mo bá yín lọ́jọ́ kejì, day two, day two, òun lẹ́ mu gàrí àti mọ́ínmọ́ín. Ọjọ́ kan yẹn sọ fún mi pé máa replace ẹ ní bí ẹni tó jáwé Ramadan. Láti ìgbà yẹn títí di ìsìn, ṣáà kọ́ ẹ̀ tí ìgbà àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ support mi náà ni.